Ahmed Tinubu ló ti pàṣẹ ìgbésẹ̀ àtúnṣe ní àwọn ẹ̀ka ìṣèjọba kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Netherlands ló ti gba ipò lọ́wọ́ orílẹ̀‐èdè India tó ń ra epo lọ́wọ́ orílẹ̀‐èdè Nàìjíríà jù. Adarí ìjọ Edwin Clark ló ti rọ Fubara láti jẹ́ olótìtọ́ sí ara rẹ̀. Ọba Àyàngbùrè ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ilé-ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Colorado ló ti wọ́ igi lé orúkọ ààrẹ àná ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti ṣe má díje dupò. Lágbo ti rìn eré ìdárayá, aṣọ́lé àná Peter Rufai ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles láti lọ ní ìmọ̀ àṣeyọrí ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ ìgbésẹ̀ àtúnṣe ní àwọn ẹ̀ka ìṣèjọba kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà níbàámu bí ó ṣe fi àwọn àjọ pàtàkì kan ránṣẹ́ sí akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti gbìnàyà ìgbésẹ̀ náà fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tí wọ́n kéde láti ẹnu adarí ẹ̀ka ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìkànsí ara ẹni Ṣẹ́gun ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ pé ọ̀pọ̀ àwọn àjọ wọ̀nyí ló ń kojú ìṣòro tí wọ́n ti ń kojú láti ọjọ́ pípẹ́, torí náà ló ṣe darí àwọn àjọ yìí lọ sí ọ̀dọ̀ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà títí ojútùú yóò fi wà fún ìṣòro tí wọ́n kojú. Bákan náà ni ìgbésẹ̀ náà wáyé láti mú àwọn nǹkan padà bọ̀ sípò níbàámu àbájáde ìpàdé ọlọ́jọ́ mẹ́ta fún àwọn alákòóso tó wáyé nínú oṣù kọkànlá ọdún yìí, èyí tó dá lórí àtúnṣe sí ìlànà ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Netherlands ló ti gba ipò lọ́wọ́ orílẹ̀-èdè India gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń ra epo rọ̀bì jù lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tó ti mú àyípadà bá ẹ̀ka epo ní apá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí ọ̀rọ̀ òǹkà ti ṣe fi àkọsílẹ̀ náà léde, àti pé àfihàn yìí ló ṣe ṣe kó ṣe bẹ́ẹ̀ kó yàtọ̀ sí ti èyí tí wọ́n ti ń bá bọ̀ sẹ́yìn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ nípasẹ̀ àkọsílẹ̀ náà ní pé ó ti ṣe àfihàn orílẹ̀-èdè Netherlands pé àwọn ló ń ra epo rọ̀bì tí iye rẹ̀ tó tírílíọ̀nù 2.5 náírà ní oṣù kẹsàn-án àkọ́kọ́ ní ọdún 2023, nígbà tí orílẹ̀-èdè India wà ní ipò kejì pẹ̀lú iye owó tírílíọ̀nù 1.6 náírà, nígbà tí orílẹ̀-èdè Indonesia àti France tẹ̀lé wọn lórí tábìlì náà lẹ́yìn pẹ̀lú ipò owó tírílíọ̀nù 1.72 náírà àti tírílíọ̀nù 1.50 tẹ̀léra wọn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Bákan náà ni ìgbésẹ̀ náà wáyé níbàámu ìjà aáwọ̀ tó ń wáyé ní orílẹ̀-èdè Ukraine, èyí tó mú kí orílẹ̀-èdè India gbójú lọ́dọ̀ orílẹ̀-èdè Russia. Adarí ìjọ Edwin Clark ló ti rọ gómìnà ìpínlẹ̀ Rivers Fubara láti jẹ́ olótìtọ́ sí ara rẹ̀, àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti dá sí ọ̀rọ̀ làásìgbò òṣèlú ní ìpínlẹ̀ Rivers níbi ìpàdé tó wáyé ní ilé ìgbé ààrẹ tó wà ní ìlú Àbújá lọ́jọ́ Ajé. Níbi ìpàdé náà láti rí igbákejì gómìnà ìpínlẹ̀ Rivers Ngozi Odu, gómìnà àná Peter Odili àti àwọn ènìyàn gbòógì mìíràn. Níbẹ̀ ni alákòóso Wike àti gómìnà Fubara ló ti tọwọ́ bọ ìwé àdéhùn oníkókó mẹ́jọ láti jẹ́ kí ogun mí ní ìpínlẹ̀ Rivers. Clark, ẹni tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun láti ìlú Àbújá, sọ dímọ̀ pé gómìnà Fubara pé.
Òun ni ó ní ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ ti ara rẹ̀, kó sì jẹ́ olótìtọ́ sí ara rẹ̀. Ó sọ di mímọ̀ sí iwájú fún gómìnà Fubara pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti alákòóso Nyesom Wike ni kò lágbára lórí rẹ̀, torí náà kò kọ etí ikún sí àṣẹ tó wá láti ọ̀dọ̀ wọn, àti pé ó ti hàn sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pé wọ́n ń finá mọ́ gómìnà Fubara níbi ìpàdé náà tó wáyé lọ́jọ́ Ajé. Ọba Kabiru Sotobi Àyàngbùrè ti ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ló ti fi ọjọ́ Ìṣẹ́gun rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbàdúrà fún orílẹ̀-èdè yìí, kí wọ́n sì ní ìgbàgbọ́ nínú àkọmọ̀nà ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ìrètí tuntun. Ọba Kabiru ló pè fún ìgbésẹ̀ yìí lásìkò ayẹyẹ ìsìn ọdún Kérésìmesì tó wáyé ní ààfin rẹ̀ ní ìlú Ìkòròdú lọ́jọ́ Ìṣẹ́gun. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ń ṣiṣẹ́ fún àyípadà rere ọ̀tun lórílẹ̀‐èdè Nàìjíríà ní ẹ̀ka ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Bákan náà ni kí wọ́n gbàgbọ́ nínú ètò àdúrà pẹ̀lú ipò tí orílẹ̀‐èdè Nàìjíríà wà lásìkò yìí, torí náà kí a má dákẹ́ àdúrà láti má rí ogun lórílẹ̀‐èdè Nàìjíríà, kí àlàáfíà lè jọba ní orílẹ̀‐èdè Nàìjíríà, àti pé orílẹ̀‐èdè Nàìjíríà ló ń léwájú ní ilẹ̀ adúláwọ̀ nípa ti àwọn ohun tó dára pẹ̀lú àwọn ènìyàn tó dára tí wọ́n pèsè ní gbogbo ìgbà. Lákòótán ni Ọba Kabiru rọ àwọn ará ìlú láti máa gbé pọ̀ ní àlàáfíà lásìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní ìlú Johannesburg lórílẹ̀-èdè South Africa ló ti gùn lé ìwọ́de láti tako ìṣekúpa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè náà láti ọwọ́ àwọn ọlọ́pàá. Ìwọ́de tí ẹgbẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa ṣe agbátẹrù rẹ̀. Ènìyàn kan lára àwọn olùwọ́de yìí, níbàámu gbogbo ọ̀rọ̀ tí ó sọ, ó sọ di mímọ̀ wípé àwọn ṣe léyìí látàrí ohun tí wọ́n fojú àwọn rí ní orílẹ̀-èdè náà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé àwọn gùn lé ìwọ́de náà láti ṣàlàyé bí àwọn ọlọ́pàá wọ̀nyí ṣe ń pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ẹnìkan tí wọ́n lé dé ojú ikú. Bákan náà ni wọ́n na àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dé ipò ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lórí ọ̀rọ̀ ẹ̀sùn egbògi olóró àgbékiri, ohun tó sì jẹ́ irọ́ tó jìnnà sí òtítọ́. Ìwà ìṣekúpa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè mìíràn ló ti ń wáyé fún ọjọ́ pípẹ́ lórílẹ̀-èdè South Africa láti ọdún púpọ̀. Ìròyìn ilẹ̀ òkèrè. Ilé ẹjọ́ gíga Supreme Court tó fi ìdí kalẹ̀ sí ìlú Colorado ló ti fi ọjọ́ Ìṣẹ́gun wọ́gilé orúkọ ààrẹ àná lórílẹ̀‐èdè Amẹ́ríkà Donald Trump lórí ìwé àwọn tó fẹ́ díje dupò ààrẹ lọ́dún tó ń bọ̀ látàrí ipa tó kó níbi ìkọlù tó wáyé lọ́jọ́ 6 oṣù kínní ọdún 2021 láti ọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀. Ìgbésẹ̀ náà ló ti mú kí Donald Trump jẹ́ adíje dupò ààrẹ àkọ́kọ́ tí wọ́n yóò máa gbé igi dínà orúkọ rẹ̀. Bákan náà ni ilé ẹjọ́ gíga náà sọ di mímọ̀ pé ìwé òfin ló ti ṣe àtọ́nà fún àwọn lórí ọ̀rọ̀ náà láti rí pé adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú Republican kò bá àwọn akẹgbẹ́ rẹ̀ díje dupò ààrẹ lọ́dún 2024. Ṣáájú ni àwọn ikọ̀ olùdìbò láti ìlú Colorado ló ti mú ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga láti finá mọ́ Donald Trump. Bákan náà, ìdájọ́ ilé ẹjọ́ gíga náà ni àwọn ẹgbẹ́ ìpolongo ti Trump ti fajúro sí nígbà tí wọ́n ní pé àwọn yóò máa kọrí lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ náà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Peter Rufai ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles láti lọ ní ìmọ̀ àṣeyọrí tí wọ́n bá fẹ́ rí ọwọ́ mú níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Ivory Coast. Bákan náà, bí ẹ kò bá gbàgbé pé orílẹ̀‐èdè Nàìjíríà ló ti kópọ̀ sínú ìsọ̀rí kan náà pẹ̀lú orílẹ̀‐èdè bíi Guinea Bissau, Equatorial Guinea àti orílẹ̀‐èdè olùgbàlejò Ivory Coast. Orílẹ̀‐èdè Nàìjíríà ni yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ níbi ìdíje AFCON tí ó máa wáyé lọ́dún tó ń bọ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea lọ́jọ́ 14 oṣù kínní ọdún 2024. Peter Rufai níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ ló ti sọ ọ́ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ní ohun àmúyẹ láti ṣe àṣeyọrí níbi ìdíje AFCON ọdún 2024 pẹ̀lú àwọn ojúlówó agbábọ́ọ̀lù tí wọ́n wà ní ìkáwọ́ wọn fún ìdíje náà, ṣùgbọ́n ó rọ̀ wọ́n láti lọ ní ìmọ̀ Àṣeyọrí láti ní ìdàgbàsókè àṣà àṣeyọrí ṣáájú ìdíje náà. Bákan náà ni àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ni wọ́n ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa lò níbi ìdíje náà ránṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lónìí kí wọ́n tó dínkù nígbà tí ìdíje náà bá ń súnmọ́lé. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ ìgbésẹ̀ àtúnṣe ní àwọn ẹ̀ka ìṣèjọba níbàámu bí ó ṣe fi àwọn àjọ kan ránṣẹ́ sí akọ̀wé àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Netherlands ló ti gba ipò lọ́wọ́ orílẹ̀-èdè India gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ń ra epo jù lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Adarí ìjọ Edwin Clark ló ti rọ Fubara láti jẹ́ olótìtọ́ sí ara rẹ̀. Ọba Àyàngbùrè ti ìlú Ìkòròdú ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Colorado ló ti wọ́gi lé orúkọ ààrẹ àná ní orílẹ̀-èdè Amẹ́ríkà láti má díje dupò ààrẹ. Lákòótán lágbo ìròyìn eré ìdárayá, aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Peter Rufai ló ti rọ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti lọ ní ìmọ̀ àṣeyọrí ṣáájú ìdíje AFCON. Bí ó ti mọ rè fún ìròyìn àgbáyé láti kàn ní amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube, lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Lórí YouTube, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ìpalẹ̀mọ́ ọdún, ire o, ire kàbìtì.